Ọdọọdún nìbá máa lọ Mọ́kà, ẹ̀rú pé ó lè yí fìyà kí wọ́n pé bàálù kan wá kínní kan ò ṣe kódò lóṣù kan ní èéfífẹ́ lọ lọ́dún mi. Àti ẹ̀wọ̀n tá a ṣe lọ́dún yìí. Wọ́n mọ̀ pé alága bọ́ọ̀dù tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípínlẹ̀ Ọ̀yọ́ yìí yóò ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ sọ fún un pé mò ń bọ̀ wá kí o. Alága bọ́ọ̀dù alálàájì fúnpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, ọmọwé, ọmọ kéwú, ọmọ gbogbo ẹ̀, ọmọ pé yóò ṣe dáadáa, mò ń bọ̀ wá kí i. Aláàjì Atẹ́rẹ́ kọ́mọ retí mi, mò ń bọ̀ wá. Owó àwọn sàábẹ̀ mi kan wà ńbẹ̀ tí wọn ò lọ lẹ́sìn, àwa dà àwa sípẹ́lì rẹ̀ àtúntò. Àwọn sàábẹ̀ mi méjì tí wọn ò lọ lẹ́sìn, kátẹ́rẹ́ ọmọ retí mi, wọn ọwọ́ tí wọ́n lòún gbé ó ti yàtọ̀. Mo kí Akéwùgbà Góòlù, ó ṣe dáadáa ńgbà tó wà ń bí alálàájì. Gbogbo àwa tá a jẹ́ star ló mú lọ Mọ́kà, àwa náà sì ṣiṣẹ́ fún dáadáa, ó tún fún àńdọ́là ńgbà tá a dọ̀hùn. Esther kóòdì ǹtẹ́ ẹ háwọ́ mọ́ pínpínpínpínpínpín, ẹ fẹ́ nìkan kọ́ mọ̀ pé ìjọba ń fún yín dọ́là o. Akéwùgbà Góòlù já wa sí, ó sì àwa náà sì gbẹ́nu sí ajẹ́ńbẹ̀. Iná ni ò lè jẹ́ kákéwùgbà Góòlù ọ̀tàn.
Ẹni ṣe
Ẹ ò torí kò tí wọ́n tún yàn sí báyìí.
Sórí àti ìka ikọ̀.
Yọ jẹun bẹ́ńbẹ́ ni. Gbogbo ẹ̀yin àgbẹ̀ ẹ ti soríire.
Bí òṣòrí ẹni.
Bọ́ọ̀dù àwọn àgbẹ̀ tí ọmọ yá àwọn àgbẹ̀ lówó, ibẹ̀ l'Akéwùgbà Góòlù wà báyìí. Kàkà kó lóore ó jìn kòtò, mọ̀nàmọ́ná ó ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fọ́mọ olóore ni. Ọ̀jẹ̀ ṣe dáadáa nípò tó o bá wà kí wọ́n lè máa ròyìn rẹ. Tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ tán ni ó dà lọ́la o.
Ẹ̀dá tó ló fọ ìka.
Alhaji Kúnkúsì, Alhaji Kúnkúsì, Alhaji Kúnkúsì.
Ẹ má má ṣe o.
Ẹ pè mí tí n bá parí ètò.
Ẹ má ṣe o, ìka ò dáa.
Ẹ pè mí tí n bá parí ètò. Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà jẹ́ agbọ́kẹ̀dẹ̀ àti ìpolówó ọjà bíi méjì náà. Kí ló dé tó o fẹ́ jápa? Èsì ọtọ́ o fẹ́ jápa, ojú kòkòrò ní ń dà ọ́ láàmú. Bọ́ ọ bá ti rí ibi tí steady 100,000 bá ń wọlé fún ọ lóṣooṣù, tó ń jẹ, tó ń mu, tó ń rí nǹkan pamọ́. Àwọn tí wọ́n kó ìyàwó àtọmọ lọ ni wọ́n mọ tójú àwọn rí. Àwọn tí wọ́n jápa lọ Canada, tí wọ́n jápa lọ Amẹ́ríkà, wọn ò ní sọ tí ń ṣẹlẹ̀ ńbẹ̀. Gbogbo bí wọ́n ti ń ya fọ́tò ìyẹn wọ́n ń pè ní glamour, wọ́n fẹ́ fi mú ọ ní o. Bí wọ́n bá sọ dẹ́ bárò sẹ́tọ́ bárò yà tó bá pẹran kò ní fẹ́ nìkan jẹ́. Mo lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan ní London, mo dé sọ́dọ̀ ẹ̀. Ó wá fẹ́ jáde láàárọ̀ nínú wíńtà, ó fẹ́ lọ́ọ́ ṣiṣẹ́ déédéé aago 6:30 sí 7.
Wọ́n wá wá.
Ó ní kí n jọ̀ọ́ kí n bóun tilẹ̀kùn lẹ́yìn.
Lé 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 wọn bá.
Sẹ́ẹ̀rí lẹ̀kùn tó sì ya báyìí, a sọ̀kalẹ̀ lórí òkè, abọ́sípálọ̀, àwa jáde sí ibi tí ó ti lọ kí n tiẹ̀ pa lẹ́sẹ̀ dá ní ẹ̀wá kọ́rọ̀ ó lè yá. Nígbà tí òtútù burúkú tó tì mí gbùlà, mo ní lágbájá ṣé n tó kórí bọ̀ ni ẹ̀ ó ní ti mú wa la. Bírú òtútù ń bá mú mi lẹ́ẹ̀mejì, ọsibítù ní ńláńdì sí.
Lagelu FM 96.7.
Hello, darling.
Yes, dear.
Bọ́lá tí máa lọ jẹ lunch lọ́sàn-án yìí.
Jẹ́ ká lọ.